Ẹ káàsán o níbi tẹ́ tí ń wò mí o, ojú tẹ́ tí ń wò mí kò ní fọ́, ojú tẹ́ tí ń gbọ́ mi ò ní di. Orúkọ mi ni Fadé láti iléeṣẹ́ Fadé Home of Natural Remedy for Infection. Infection, kò sẹ́ni tí ò ní infection, àti obìnrin àti ọkùnrin ló ní infection. Tí à ń pè ní infection ni pé ó wá láti ara obìnrin, ó dẹ̀ wà ní ara ọkùnrin náà. So kò síbi tí èèyàn ò ti lè kó infection. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló rò pé bóyá ipasẹ̀ ìbálòpọ̀ ní infection nìkan ti ń wá. Infection wá látara ìbálòpọ̀, ó dẹ̀ ń wá pé bóyá àìní ìmójútó ara ẹni, àìní ìmọ́tótó, àti pé bí ká máa lo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ń lò bíi toilet. So kò síbi tí èèyàn ò ti lè kó infection. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tá bá ka iye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì out of 100% tó ti lọ sí ilé ìwòsàn tí wọ́n ti treat infection, wọ́n ti gba abẹ́rẹ́, wọ́n ti lo oògùn antibiotics oríṣiríṣi, síbẹ̀síbẹ̀ infection yẹn náà kò lọ. So ó ní nǹkan tí àwọn òyìnbó ń pè ní natural remedy, òun ni èyí táwa ń ṣe, tá fi ewé àti egbò igi tá fi ṣe. Òun náà rèé níwájú mi yìí, òun ni àgbo tí à ń tà fún infection. So fún ọkùnrin àti obìnrin, kò sẹ́ni tí ò lè lò. So ó wà fún ọkùnrin àti obìnrin láti lò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àgbo yìí ń ṣiṣẹ́ fún. A rí àwọn obìnrin míì tó máa ń sọ pé nǹkan oṣù àwọn ń yọ̀, nǹkan oṣù àwọn ń rùn. Ẹni ọkùnrin míì wà tó jẹ́ pé á máa yọ nǹkan ní orí nǹkan ọmọkùnrin rẹ̀. Obìnrin míì wà tó jẹ́ pé ó tiẹ̀ lè má ní discharge, ṣùgbọ́n abẹ́ ò máa ń rùn. So àgbo yìí ó ń ṣiṣẹ́ fún un. Oríṣìí méjì la máa ń fún wọn, òun náà ló wà níwájú mi yìí. Èyí tí wọ́n máa lò ní àárọ̀ àti èyí tí wọ́n máa lò ní alẹ́. Eléyìí náà máa lò ní àárọ̀, eléyìí náà máa lò ní alẹ́. Èyí la máa ń tà papọ̀ fún wọn. Ó ní kékeré, ó dẹ̀ ní ńlá. À ń ta kékeré ní 10,000, 10,000 péré. A dẹ̀ ń ta ńlá ní 12,000, 12,000. Wọ́n ń ṣe waybill káàkiri, kò síbi tí àwọn ènìyàn bá wà tí a ò kí ń send ẹ̀ lọ sí wọn. So location yẹn kò ń ṣe problem. Tí wọ́n bá ti wọnú DM wa, so a máa send ẹ̀ fún wọn tí wọ́n ti sanwó, wọ́n máa drop location àti phone number wọn. So a máa send ẹ̀ sí wọn torí a máa ń send káàkiri gbogbo ìpínlẹ̀. Bá fẹ́ get àgbo yìí, pàápàá jùlọ àwọn ọkọ àti ìyàwó tí wọ́n bá ti fẹ́ra wọn sílé, ọ̀pọ̀lọpọ̀ máa ń tilẹ̀ ń rò pé ìyàwó mi nìkan ló ní, ọkọ mi ò ní, ọkọ mi nìkan ló ní. Ṣùgbọ́n a máa ń rọ àwọn ènìyàn pé tí ẹ bá ti jọ ń gbé papọ̀, tí ẹ dẹ̀ ní nǹkan papọ̀, ọkọ àti ìyàwó ni ó dáa fún láti máa lò ó. Títí tó ọkùnrin àti obìnrin ló gbọ́dọ̀ treat ẹ̀ papọ̀. Ẹlòmíà ní òun ò tíì lọ́kọ, ṣùgbọ́n tí ò bá lọ́kọ, ó ṣáà ní ẹni tí ẹ jọ ń súnmọ́ra yín. Tó tí o bá ń treat ara ẹnìkan tí ò treat ẹnìkejì ẹ, ó ṣeé ṣe kó padà wá. Ẹ bá wa, ẹ patronize ọjà wa, tested and trusted ní 100% sure. Ẹ káàsán o níbi tẹ́ tí ń wò mí o, ojú tẹ́ tí ń wò mí kò ní fọ́, ojú tẹ́ tí ń gbọ́ mi ò ní di. Orúkọ mi ni Fadé láti iléeṣẹ́ Fadé Home of Natural Remedy for Infection. Infection, kò sẹ́ni tí ò ní infection, àti obìnrin àti ọkùnrin ló ní infection. Tí à ń pè ní infection ni pé ó wá láti ara obìnrin, ó dẹ̀ wà ní ara ọkùnrin náà. So kò síbi tí èèyàn ò ti lè kó infection. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló rò pé bóyá ipasẹ̀ ìbálòpọ̀ ní infection nìkan ti ń wá. Infection wá látara ìbálòpọ̀, ó dẹ̀ ń wá pé bóyá àìní ìmójútó ara ẹni, àìní ìmọ́tótó, àti pé bí ká máa lo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ń lò bíi toilet. So kò síbi tí èèyàn ò ti lè kó infection. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tá bá ka iye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì out of 100% tó ti lọ sí ilé ìwòsàn tí wọ́n ti treat infection, wọ́n ti gba abẹ́rẹ́, wọ́n ti lo oògùn antibiotics oríṣiríṣi, síbẹ̀síbẹ̀ infection yẹn náà kò lọ. So ó ní nǹkan tí àwọn òyìnbó ń pè ní natural remedy, òun ni èyí táwa ń ṣe, tá fi ewé àti egbò igi tá fi ṣe. Òun náà rèé níwájú mi yìí, òun ni àgbo tí à ń tà fún infection. So fún ọkùnrin àti obìnrin, kò sẹ́ni tí ò lè lò. So ó wà fún ọkùnrin àti obìnrin láti lò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àgbo yìí ń ṣiṣẹ́ fún. A rí àwọn obìnrin míì tó máa ń sọ pé nǹkan oṣù àwọn ń yọ̀, nǹkan oṣù àwọn ń rùn. Ẹni ọkùnrin míì wà tó jẹ́ pé á máa yọ nǹkan ní orí nǹkan ọmọkùnrin rẹ̀. Obìnrin míì wà tó jẹ́ pé ó tiẹ̀ lè má ní discharge, ṣùgbọ́n abẹ́ ò máa ń rùn. So àgbo yìí ó ń ṣiṣẹ́ fún un. Oríṣìí méjì la máa ń fún wọn, òun náà ló wà níwájú mi yìí. Èyí tí wọ́n máa lò ní àárọ̀ àti èyí tí wọ́n máa lò ní alẹ́. Eléyìí náà máa lò ní àárọ̀, eléyìí náà máa lò ní alẹ́. Èyí la máa ń tà papọ̀ fún wọn. Ó ní kékeré, ó dẹ̀ ní ńlá. À ń ta kékeré ní 10,000, 10,000 péré. A dẹ̀ ń ta ńlá ní 12,000, 12,000. Wọ́n ń ṣe waybill káàkiri, kò síbi tí àwọn ènìyàn bá wà tí a ò kí ń send ẹ̀ lọ sí wọn. So location yẹn kò ń ṣe problem. Tí wọ́n bá ti wọnú DM wa, So a máa send ẹ̀ fún wọn tí wọ́n ti sanwó, wọ́n máa drop location àti phone number wọn. So a máa send ẹ̀ fún wọn torí a máa send káàkiri gbogbo ìpínlẹ̀. Bá fẹ́ get àgbo yìí, pàápàá jùlọ àwọn ọkọ àti ìyàwó tí wọ́n bá ti fẹ́ra wọn sílé, ọ̀pọ̀lọpọ̀ máa tilẹ̀ ń rò pé ẹ ìyàwó mi nìkan ló ní, ọkọ mi ò ní, ẹ ọkọ mi nìkan ló ní. Ṣùgbọ́n a máa ń rọ àwọn ènìyàn pé tí ẹ bá ti jọ ń gbé papọ̀, tí ẹ dẹ̀ ní nǹkan papọ̀, ọkọ àti ìyàwó ni ó dáa fún láti máa lò ó. Tó ti yín tó ọkùnrin àti obìnrin ló gbọ́dọ̀ treat ẹ̀ papọ̀. Ẹlòmíà ní òun ò tíì lọ́kọ, ṣùgbọ́n tí ò bá lọ́kọ, ṣáà ní ẹni tí ẹ jọ ń súnmọ́ra yín. Tó tí o bá ń treat ara ẹnìkan tí ò treat ẹnìkejì ẹ, ó ṣeé ṣe kó padà wá. Ẹ bá wa, ẹ patronize ọjà wa, tested and trusted ní 100% sure.